Ẹ káàbọ̀ sórí ètò wa, ètò yín, ètò Bó Ṣe Ń Lọ. Gẹ́gẹ́ bẹ́ ṣe mọ̀ pé Bó Ṣe Ń Lọ lètò, ètò ní Bó Ṣe Ń Lọ. Ẹ ṣáà rí tá gbé wá fún yín lálẹ́. Ẹ má bínú pé ó pẹ́ wá díẹ̀ lálẹ́ yìí, bẹ́ẹ̀ ni alọ́bì kan ní ká tó dé, traffic. Ẹ ṣáà mọ̀ bí Naija ṣe rí. Ẹ rí pé mo title show mi ní Sọjí Ọlọ́wọ́ Gbọgbọrọ àti Godmother. Bẹ́ẹ̀ ni Yorùbá máa ń sọ̀rọ̀ kan pé ọ̀rọ̀ nǹkan tí owó bá ṣe tì, ilẹ̀ ló máa ń gbé. Bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ ni. Sister Modina Abiola Salau, thanks for joining ma. Ẹ kálẹ́ ma. Ẹ bá wa share, share, share. Ẹ̀yin tẹ́ ẹ ti ṣe ètò wa, ẹ bá wa pín. Ẹ jẹ́ kó mọ̀ pa ti wà lórí ẹ̀rọ ayélujára. Ẹ bá wa invite àwọn ọ̀rẹ́ yín, ẹ bá wa share. Mo ní ọ̀rọ̀ tí owó bá ṣe tì, ilẹ̀ ló máa ń gbé. Bẹ́ẹ̀ ni wọ́n dẹ̀ máa ní ọ̀rọ̀ ṣùnùkù, ojú ṣùnùkù la máa fi ń wò ó. Yorùbá ní ẹni tí yóò bá dé bá ló máa ń pe rẹ̀ lọ́kùnrin. Ṣùgbọ́n kí n tó wá lọ sí orí ètò gangan, ẹ jẹ́ kí n tó lọ sórí ọ̀rọ̀ Sọjí, ẹ jẹ́ kí n sáré yànnàná ọ̀rọ̀ kan tí àwọn èèyàn pè mí sákìyèsí fún, tẹ́mi náà dẹ̀ rí i. Wọ́n máa ń sọ̀rọ̀ kan pé tí àṣà bá ń pògèdè, kì í ṣe pé ẹyẹ ló gbọ́. Ẹ̀yin olólùfẹ́ ètò yìí, ẹ bá mi share, ẹ bá mi share, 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 ẹ bá wa share. God bless you bẹ́ẹ̀ ṣe ń bá wa share. Wọ́n ní tàṣà bá ń pògèdè, kì í ṣe pé ẹyẹ ló gbọ́, ẹyẹ lè gbọ́. Kì í ṣe pé mi ò gbọ́, mo gbọ́, mo dẹ̀ rí ẹ. Kì í ṣe pé èmi náà lè update padà, ṣùgbọ́n kí ni ká ti gbọ́? Ṣé rí, ẹ jẹ́ kí n sọ nǹkan fún yín. Tó bá sọ pé èèyàn loyal, mo loyal pẹ̀lú yín. Kò dẹ̀ yé yín ni, ṣùgbọ́n ó dẹ̀ tún yé yín, ṣùgbọ́n àìkàyànkún ni. Wọ́n ní aládìyẹ ò kí mọyì ẹdìyẹ, ìta ló ti máa mọyì ẹdìyẹ. Tòun ti bẹ́ẹ̀, èmi àti yín àtijọ́ ń bá ìbáṣepọ̀ wa, ó ti lọ bí 4 years. Kì í ṣe kèrémì, 4 years no be small thing. Tóyìn Adégbìtẹ́ ò rẹ̀ kì í ṣe ẹni tó fẹjú mọ́wọ́. Tí bá jẹ́ ẹni tó fẹjú mọ́wọ́ ni, wọ́n ti ń gbé ìpolówó wá fún mi tipẹ́tipẹ́, ìpolówó cream. Mo ń bọ̀, ẹ jẹ́ wo second phone mi. Sister Adams Ayọ̀, ẹ kálẹ́ mà. Sister Alimo Sediu, good evening ma. Thank you all for joining. Ṣó ti yé? Wọ́n ti ń gbé ìpolówó wá fún mi, ṣùgbọ́n látara pé mo mọ̀ pé iṣẹ́ yín ni, mò ń mójú kúrò ńbẹ̀. Tí bá fẹjú mọ́wọ́ ni, màá ti gba ìdọ́ǹtè, ṣùgbọ́n mò ń mójú kúrò ńbẹ̀, mi ò dá wọn lóhùn. Èèyàn kan tí mi ìfẹ́ dárúkọ, ó jẹ́ gbajúgbajà, ó ti gbé wá fún mi, tó jẹ́ gbajúgbajà, mi ìfẹ́ dárúkọ wọn, ṣùgbọ́n mo fi price lé wọn débi pé wọ́n tún sọ fún mi pé kí ló dé àǹtí, Naija lẹ́wà náà, àwọn tó wà ní diaspora gan, iye tí wọ́n, iye tẹ̀yìn sọ gan, ó tún wá ju iye tó làwọn fẹ́ gbà lọ, tí owó tèmi tún wá ju tiwọn lọ. Ṣùgbọ́n mo mọ̀ọ́mọ̀ mo fi price lé wọn torí tiyín. Ṣó ti yé yín? Mi fẹ́ dárúkọ yín. Mo fi price lé wọn torí tiyín. Ẹ kò sí nǹkan tó ń jẹ́ loyalty jù yẹn lọ. Over 4 years wọ́n wá bá mi, mò ń fi price lé wọn ni. Mo dẹ̀ wà loyal sí Ọlọ́run náà dẹ̀ mọ̀ pé mo wà loyal sí. Ìgbà tẹ́ pè mí, tẹ́ ní kí n wá bá yín ní ṣọ́ọ̀bù, gbogbo ìgbà yẹn, to God who made me, mi ò ráyè, mo busy gan bí iṣẹ́. Ẹ pè mí bí ẹ̀ẹ̀mejì, ẹ ní kí n wá bá yín, mo busy gan bí iṣẹ́, mo ní mi ò ráyè. Ìgbà tí ó dẹ̀ tún yá, tí mo dẹ̀ tún ráyè fúnra mi ni mo wá bá yín pé hello, hello àǹtí, mo ti ráyè ní time báyìí o, time báyìí kọ́ o, mo fẹ́ wá bá yín ní ibi iṣẹ́ o. Ẹ sọ fún mi, ẹ ní kí n má wá pé fúndì kan sí kejì.
Mi ì rí comment bí o, ibi mo ti rí comment o. Sister Adétọ́lá, welcome on board ma. Ẹ bá wa share ètò wa, ẹ̀yin olólùfẹ́ wa lórí ètò wa, ètò yín, ètò Bó Ṣe Ń Lọ. Ìgbà tí mo dẹ̀ ráyè, mo ní kí wọ́n bá yín. Ẹ sọ́ngbà yẹn, ẹni kí n má wà fún ìdí kan sí kejì, ẹ explain fún mi. Èmi náà dẹ̀ reason sí ìdí tẹ́ ṣe ní kí n má wá yẹn ni mo ṣe sún, ni mo ṣe wò pé okay, any offer tó bá ti wá síwájú mi, jẹ́ kí n claim ẹ̀, mi nídàá àti lé wọn dànù mọ́. So ẹ gbàgbé, tó bá sọ pé èèyàn loyal pẹ̀lú yín, ẹ gbàgbé 100% Tóyìn Adégbìtẹ́ loyal pẹ̀lú yín. Mi ò dẹ̀ kí n ṣalábọ̀dé torí tí yín. Mi ìfẹ́ dárúkọ woman yẹn, gbajúgbajà onícream ni wọ́n. Mo fi price lé wọn ni débi pé woman yẹn pèdè fún mi pé kí ló dé àǹtí, ẹni tó wà ní diaspora tí mo gbé kinní fún gan, táwọn gbé kinní fún gan, owó tí ẹ̀gbọ́n háì tó tèmi kò dẹ̀ mọ̀ pé torí tí yín lèmi ṣe fi price lé wọn. 4 years ó ń ṣe kéré mí náà tí mi gba any other advert tó jẹ́ onícream látara loyalty tí mò ń dọ́gbọ́n fi price lé wọn. So sister mi, update tẹ update yẹn, ẹ ní ìdẹ. Àwọn èèyàn dẹ̀ pè mí àwọn ọ̀rọ̀ update lágbájá sẹ́yìn ló ń bá wí. Mo lẹ́gbọ́n mi ni, kò yé wọn ni. Ẹ ní ìdẹ tọ́ba léèyàn wà 100% loyal. Ah ah, èmi jẹ́ ẹni tó níbẹ̀rù Ọlọ́run. Mo dẹ̀ mọ nǹkan tó ń jẹ́ pé kéèyàn dalẹ̀, mo dẹ̀ mọ nǹkan tó ń jẹ́ pé kéèyàn gbàbọ̀dẹ̀, so mo máa ń jìnnà sí i. Mo jẹ́ ẹni tó lẹ́mìí Ọlọ́run, tó dẹ̀ tún níbẹ̀rù Ọlọ́run, tó dẹ̀ tún máa ń fi ìbẹ̀rù Ọlọ́run ṣe ohunkóhun tí bá ń ṣe láyé mi. Ṣó ti yé yín? So ẹ gbàgbé, ẹ ní ìdí update, ẹ ní ìdẹ. Wọ́n pè mí, èmi náà dẹ̀ fojú mi rí, but ẹ ní ìdẹ. Ṣó ti yé yín? So mi ìdẹ̀ kí n ṣe alábọ̀dé yín. Bí ẹ̀ ṣe máa jẹ́ ni kò ní jù bẹ́ẹ̀ lọ mẹ́. Ibẹ̀ ni wọ́n á stop sí lórí mi.
Back. Thank you so much for watching. See you next time. Bye for now.